Yàjóyàjó, ǹjẹ́ ẹ ti gbọ́?
Ó lékenkà.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà.
Ojúmọ́ ire, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìdùnnú, bẹ́ẹ̀ náà ni ojúmọ́ àlàáfíà náà ni òun wà lónìí ẹ̀ láṣẹ Ọlọ́run Ọba. Ire owó, ire ọmọ, àlàáfíà, ìgbéga àti àìkú tí ṣe baálẹ̀ tọrọ ní ó jẹ́ ti dodo ẹ̀yin aráalé àti àwa tá a wà nílé agbára lónìí. A tún ti dé gẹ́gẹ́ bí ìṣe wa lórí ètò yín, ètò wa, Ǹjẹ́ Ti Gbọ́, ètò tó jálé tó jáko níbi tí a ti mú ọkọ̀ òjọ̀kan ìròyìn káàkiri ilẹ̀ yìí wá sí ojúwòran ẹ̀yin aráalé kẹ́ lè bá mọ bó ṣe ń lọ láwùjọ tí a wà yìí. Orúkọ tèmi ò tí ì yí padà o, èmi náà ni ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Anolúwàpọ̀ ọmọ Ògúnníyì. Èmi náà ni mo tún kì í káàbọ̀ sórí àkọ́tún ètò lónìí. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan, nítorí pé ètò náà ni ó ti bẹ̀rẹ̀ ní pẹrẹwu. Ẹ má gbàgbé pé nígbà tí àsìkò bá tó, ẹ̀yin aráalé ẹ ó láǹfààní láti pè kí ẹ bá lè sọ èrò yín lórí àwọn ọ̀rọ̀ tí ó jáde lónìí. Bákan náà ni a ti ní àlejò wa ti wà níkàlẹ̀ níbi tí a ó jọ máa fọ̀rọ̀ jomi tó rọrọ̀ lórí àwọn ìròyìn tó gbòde lónìí. Ẹnì kejì mi ti wà níkàlẹ̀ léyìí tí a ó jọ máa tukọ̀ ètò tòní.
Tó kábíyèsí rẹ̀ Elédùmarè, ọba lẹ́ni, ọba lọ́la, ọba lọ́jọ́ gbogbo, ọba tó jẹ́ kí a máa wà, tó jẹ́ kí ẹ̀yin náà kí ẹ sì lè máa rí wa. Ẹ̀ àdúpẹ́ fún Ọlọ́run ọba. Ẹ kú ojúmọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ Kaftan TV Yorùbá. Mo kí yín padà sí orí ètò Ǹjẹ́ Ti Gbọ́, níbi tí a ti ń jẹ́ kí etí yín là sí gbogbo ohun tí ó ń lọ ní àwùjọ. Bẹ́ẹ̀ ni, orúkọ tèmi kò yí padà, èmi ọmọ yín, olólùfẹ́ yín, ọ̀rẹ́ yín, Adéṣẹwà Ọ̀ṣọ́, ọmọ wọn ní Èkó Èkìtì, Èkìtì kété nílé bàbá tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ orí burúkú kì í ṣe tèmi, orí burúkú ò ní jẹ́ tẹnìkọ̀ọ̀kan wà ní agbára Elédùà.
Ẹ ní pápápá adébíṣẹ́ báyìí àgbà ọ̀lẹ ni ẹ, nítorí náà ẹ jẹ́ ká kọlu àgbàmì ètò ní pápápá lójú ìwé ìròyìn Punch èyí tó jáde ní òwúrọ̀ tòní. Níbẹ̀ náà ni mo kọ́kọ́ gbà lọ, níbi tí ìròyìn ọ̀hún tí ó ti sọ wípé ààrẹ Tinubu náà ni ó gbé private jet o. Wọ́n ní private jet ní Bẹ́ẹ̀ ni òní wọ́n gbé jáde o kúrò lórílẹ̀‐èdè wa Nàìjíríà lọ sí orílẹ̀‐èdè South Africa.
bàbá ní bàbá.
Bẹ́ẹ̀ bá gbàdúrà pé ní àná amúròyìn wa pé ààrẹ Tinubu wọ́n á gbéra kúrò ní ìlú Èkó láti lọ kópa nínú ètò ìbúrawọlé fún ààrẹ tí ìlú dìbò yàn ní orílẹ̀-èdè South Africa. Òun náà lààrẹ tó wà nípò náà báyìí, àmọ́ tó wọ́n tún yàn padà fún sáà ẹlẹ́ẹ̀kejì, ìyẹn ààrẹ Cyril Ramaphosa. Wọ́n ní ààrẹ wọn lo.
Ẹlẹ́lẹ́ nínú ìròyìn tí mo ti rí gan, ààrẹ nítorí àwọn ò fẹ́ káwọn máa ìjàmbá ọkọ̀ ti iléeṣẹ́ ààrẹ.
Ọlọ́run járe, ọlọ́run fẹ́ bẹ́ẹ̀ lórílẹ̀‐èdè. Wọ́n ní pé ààrẹ wọn wọ ọkọ̀ tí ó ti yọnu, ọkọ̀ òfurufú iléeṣẹ́ ààrẹ tó ti yọnu, àmọ́ private jet náà ni wọ́n gbé lọ sí orílẹ̀-èdè South Africa. Ẹ lọ ka ìyókù ìròyìn nínú ìwé ìròyìn Punch.
Lójú ìròyìn The Sun, mi ò mà ní yẹ́yìn padà sí orílẹ̀-èdè Nàìjíríà, èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀, ààrẹ Bọ́lá Tinubu òun náà ni ó fi léde bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ààrẹ náà ni bàbá wa lásìkò.
Bàbá lóun máa gbárùkù tì wá, kò sí pé òun fẹ́ yẹ́yìn padà, òun wà gidigbidi lẹ́yìn
wa. Má gbárùkù tì wá ni, torí níbo ni káwọn aráàlú kan fojú sí lótìtọ́ àti lódodo lẹ́yìn ìjọba, yàtọ̀ sí Ọlọ́run ọba, ìjọba náà ni Ó tún kó táwọn aráàlú tá à ń dojúlé.
ìjọba náà ló kù.
Ẹ lójú ìwé ìròyìn Politics Nigeria ní ìròyìn wà. Ìjẹ́jọ́ mọ̀ pé ìbuwọ́lù ríra ọkọ̀ òfurufú fún Tinubu náà ni ó jẹ́ ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú ètò ààbò orílẹ̀-èdè yìí. Ta ló sọ bẹ́ẹ̀? Ẹni tí ṣe agbẹnusọ fúnlé aṣojú-ṣòfin, èyí ni Philip Agbese náà ni ó sọ ọ̀rọ̀ náà jáde. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé ọ̀rọ̀ ètò ààbò orílẹ̀-èdè yìí kò ṣe fọwọ́ yẹpẹrẹ mú. Ọ̀rọ̀ ló mú kí ẹni tí ṣe agbẹnusọ fúnlé aṣojú-ṣòfin, yẹ Honourable Philip Agbese, kí ó máa sọ pé ọ̀rọ̀ pààrà ọkọ̀ òfurufú fún ààrẹ Tinubu, ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú ètò ààbò orílẹ̀-èdè yìí ni o. Nítorí náà kò ṣe fọwọ́ yẹpẹrẹ mú. Bẹ́ẹ̀ bá sì gbàgbé pé lánàá òde yìí ní ẹni tó jẹ́ olùdíje fún ipò ààrẹ Lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party.
Labour yẹn, Peter Obi.
Bẹ́ẹ̀ ni, ló sọ̀rọ̀ tó pé ìwà kò kàn mí. Bẹ́ẹ̀ ni, ó ní ìṣàkóso yìí ni wọ́n wò nípa ìpinnu wọn láti ra ọkọ̀ òfurufú fún ààrẹ àti igbákejì rẹ̀ lásìkò tá a wà yìí. Ẹni gbogbo ẹ̀ òun náà ni àwùjọ máa yànnàná pẹ̀lú àlejò wa nígbà tí àsìkò bá tó.
Ẹ lójú ìròyìn Nigerian Tribune, àwọn ọmọ orílẹ̀-èdè ní láti yí èrò ọkàn wọn padà o kí ìdàgbàsókè lè dé bá orílẹ̀-èdè wa Nàìjíríà. Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀ o, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu òun ni ó sọ bẹ́ẹ̀.
Ìjẹ́ ẹ ti gbọ́ o?
Pé kí ni?
Pé ìjọba àpapọ̀ ilẹ̀ yìí náà ni ó pè fún ìdánimọ̀ àti ìbuwọ́lù látọwọ́ àjọ UNESCO lórí kíni? Lórí ayẹyẹ àjọ̀dún Ojúde Ọba èyí tí ó máa ń wáyé lọ́dọọdún ní ìlú Ìjẹ̀bú. Òun náà ni ìjọba àpapọ̀ ni ó pè fún ìdánimọ̀ àti ìbuwọ́lù látọ̀dọ̀ àjọ UNESCO. Lójú ìwé ìròyìn Punch náà ní LTV ìròyìn ọ̀hún, ayẹyẹ Ojúde Ọba.
Ó lọ gbogbo ẹ̀ là ń rí.
Bẹ́ẹ̀ ni ó ṣe ń lọ náà ló tó jẹ́ ètí ó ń dùn mọ́ nínú wọ́n ṣe ń gbé àṣà àti ìṣe wa, kì í ṣe tilẹ̀ Yorùbá nìkan, tilẹ̀ adúláwọ̀ lápapọ̀, kò sí káàkiri àgbáyé ni àwọn èèyàn ti ń bẹnu àtẹ́lu àjọ̀dún náà, tó sì mú kí orí gbogbo ọmọ Yorùbá kí ó wú. Ẹ yóò dára bí àjọ àwọn ìjọba àpapọ̀ àtàwọn àjọ tí ọ̀rọ̀ ń kàn, ó dára bí ìjọba àpapọ̀ bí ó ṣe ń béèrè fún ìrànlọ́wọ́ àti ìbuwọ́lù àjọ UNESCO láti ṣe ìdánimọ̀ ìkéde ayẹyẹ ọ̀hún, àjọ̀dún náà, gẹ́gẹ́ bí ara àwọn àjọ̀dún lè tí ó yẹ pé ó yẹ kí ó tún tàn káàkiri jù bẹ́ẹ̀ lọ, kó tún fẹjú sí
bẹ́ẹ̀ lè ní ìdánimọ̀ káàkiri.
Káàkiri àgbáyé, torí pé ó jẹ́ èyí tí ó mú àgbéga bá àṣà àti ìṣe ní orílẹ̀-èdè yìí. Ìwé ìròyìn Punch náà ní LTV ìròyìn kà.
Lójú ìròyìn The Nation, ǹjẹ́ ẹ ti gbọ́ Sanwó-Olú ti yege nínú gbogbo ìdàgbàsókè rẹ̀ nípele nípele.
ẹ? Pé kí ni?
Òun ni gómìnà Sanwó-Olú, òun ni ó mà ti yege o.
Lójú ìwé ìròyìn Politics Nigeria, ìjẹ́ ẹjọ́ mọ̀ pé ìwé ẹ̀rí kan láti ilé ẹjọ́ náà ni ó ti ṣe àfihàn bí owó tí ó tó mílíọ̀nù 6.2 dọ́là yẹ $6.2 million bó ṣe ṣe àpapín rẹ̀ ní báńkì àpapọ̀. Wọ́n ní ọ̀rọ̀ ọ̀hún náà ni ó ti fojú hàn báyìí. Ẹ lọ gba ojú ìwé ìròyìn Politics Nigeria tó jáde láàárọ̀ tòní láti ka ìyókù ìròyìn yìí.
Lójú ìròyìn Vanguard, orílẹ̀-èdè Nàìjíríà ò sí nínú ìṣẹ́ nìkan o. Àtíkù àti ẹgbẹ́ òṣèlú Labour Party ló tako ààrẹ Tinubu. Ẹni tẹ́ bá gbàgbé, ààrẹ Tinubu ní pé ìṣẹ́ àti ìyà kì í ṣe orílẹ̀-èdè Nàìjíríà nìkan ni ó ń kọjú ìṣẹ́ o. Níbẹ̀ ni àwọn Àtíkù àti àwọn ẹgbẹ́ òṣèlú Labour Party níbẹ̀ ló tún ti sọ̀rọ̀ tako ààrẹ Tinubu wípé kì í ṣe ìṣẹ́ nìkan ló ń bá orílẹ̀-èdè Nàìjíríà fínra o.
Lórí ìròyìn tó kàtọ́ yìí, gẹ́gẹ́ bí ìwé ìròyìn Vanguard bó ṣe kọ jáde, yéé fi àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, yéé fi wá ṣe yẹ̀yẹ́ ẹ̀. Bẹ́ẹ̀ ni, ta ló sọ bẹ́ẹ̀? Ẹgbẹ́ òṣèlú Labour Party òun náà ni ó sọ ọ̀rọ̀ yìí fún Tinubu pẹ̀lú bọ́n ṣe bẹnu àtẹ́ lu ọ̀rọ̀ tí ó jáde
látẹnu. Mo tẹ̀ rí kan nínú ìròyìn, wọ́n ní yéé fi àwa ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, má fi wá ṣe ẹbọ rírú, má fi wá ṣe nǹkan tó bá yẹ kó o ṣe ni kó o ṣe. Wọ́n ṣàn bu ẹ àtìgbà táyọ̀ Tinubu ti sọ̀rọ̀ lánàá wípé olúkálùkù ti ń sọ
títí ẹ̀. Ẹgbẹ́ òṣèlú alátakò náà ni wọ́n ti ń sọ ọ̀rọ̀ yìí. Ẹlójú ìròyìn Daily Post ní ìròyìn wà. Ayẹyẹ Ojúde Ọba náà ni ó ṣe pàtàkì o fún ìdàgbàsókè ilẹ̀ Ìjẹ̀bú, Gómìnà Abíọ́dún ti ìpínlẹ̀ Ògùn ó náà ni ó sọ bẹ́ẹ̀.
Lójú ìròyìn Naija News, yọmí kúrò nínú ìtìjú ńlá èyí tí ó kóra ẹ̀ sí o, Gómìnà Abdulrasaq ṣe ìkìlọ̀ fún Sàràkí.
Ẹ yéé fi oúnjẹ sísè pamọ́ sínú ẹ̀rọ amóúnjẹ tutù, amúnkan tutù kọjá ọjọ́ 3 o. Ta ló sọ bẹ́ẹ̀? Àjọ NAFDAC náà ni ó fi ìkéde yìí síta. Ìwé ìròyìn Punch sì ni ó kọ jáde.
Lójú ìròyìn Daily Post, ó fẹ́ kí àwọn ọmọ orílẹ̀-èdè fi ara wọn lẹ̀ gẹ́gẹ́ bí ẹbọ rírú o, àwọn CUPP ló tako ààrẹ Tinubu.
Lórí ọ̀rọ̀ tí wọ́n sọ, ọ̀rọ̀ tí bàbá sọ lọ́jọ́
lánàá lánàá òde yìí pé ìṣẹ́ òun ni olúkálùkù ṣáà ń sọ tiẹ̀ pé.
Látọjọ́ iléyà tẹ̀ ní ààrẹ ti sọ̀rọ̀ yìí pé orílẹ̀-èdè wa Nàìjíríà ó nílò àwọn aráàlú Tí wọ́n jẹ́ onífaradà.
Wọ́n jẹ́ onífaradà, tó lè faradà ìyà.
tó Bẹ́ẹ̀ ni, ẹ̀hún ló mú kí ọ̀pọ̀ aráàlú àti àwọn àjọ àti alátakò, àwọn ẹgbẹ́ òṣèlú alátakò, kí wọ́n máa bẹnu àtẹ́ lu ọ̀rọ̀ tí ààrẹ sọ.
Kó máa bu ẹnu àtẹ́ lù.
Lójú ìròyìn Daily Post ni ìròyìn wà. Jẹ́jẹ́ mọ̀ pé ènìyàn mẹ́sàn-án kú nígbà tí àwọn 88 farapa nínú ìjàmbá ọkọ̀ lásìkò ọdún iléyà, àsìkò ọdún iléyà ti ọdún yìí ni o. Bẹ́ẹ̀ ni, ètò parí yìí, àjọ FRSC náà ni ó kéde ọ̀rọ̀ náà.
Lójú ìròyìn Daily Post, ìdíbàjẹ́ ló máa gbẹ̀yìn mi ò lẹ́ka ètò ọ̀rọ̀ ẹ̀kọ́, gómìnà Alia òun ni ó fi léde. Ohun tí gómìnà bá rí tí ó fi sọrú ọ̀rọ̀ yẹn, ẹ̀ tá bá dénú ìròyìn àmọ́ máa kà sí ẹ̀yin aráyé létí.
Jẹjẹ́ mọ̀ pé àwọn ilé ẹ̀kọ́ tó ju 100 lọ náà ni àdènà ìkọlù tí kò bá wáyé o láwọn ilé ẹ̀kọ́ ọ̀hún lẹ́nu oṣù 6 tó kọjá yìí. Àjọ àbáraẹnilàbò ìlú yẹn NSCDC náà ni ó sọ ọ̀rọ̀ náà jáde. Lójú ìwé ìròyìn Punch sí ní LTV ká.
Lójú ìròyìn Punch bákan náà, kí ẹgbẹ́ òṣèlú PDP dá Obaseki dúró, kì í ṣe Shaibu, ẹgbẹ́ òṣèlú APC àwọn ni wọ́n fi léde bẹ́ẹ̀.
Lójú ìwé ìròyìn Leadership, àwọn ọlọ́pàá náà ni wọ́n ti lọ sí gbogbo àwọn ìjọba ìbílẹ̀ o, àwọn olùléṣẹ́ àwọn ìjọba ìbílẹ̀ léyìí tí ń bẹ ní ìpínlẹ̀ Rivers lórí ọ̀rọ̀ awuyewuye àti rògbòdìyàn èyí tó ṣúyọ lórí ìtẹ̀síwájú sáà àwọn tó jẹ́ alága láwọn ìjọba ìbílẹ̀ ọ̀hún. Bàbá gbàdọ̀ pé lánàá òde yìí náà ni ìròyìn náà jáde nípa rògbòdìyàn náà tí ó bẹ́ sílẹ̀. Kódà lórí rògbòdìyàn yìí, àwọn èèyàn ti jáde láyé lórí ọ̀rọ̀ yìí nígbà táwọn jàǹdùkú kan tí wọ́n lọ kojú àwọn ọlọ́pàá. Bákan náà la tún ti rí ibòmíì táwọn olùwọ́de tó ti ń fi ẹ̀hónú hàn, tó sì jẹ́ pé látàrí ìgbésẹ̀ ọ̀hún, ọ̀kan nínú wọn tún jáde láyé. Lánàá òde yìí, wọ́n ṣekú pa ọlọ́pàá kan, wọ́n ṣekú pa ọ̀kan lára àwọn ikọ̀ fìjìláńtẹ́ ní ìpínlẹ̀ Rivers. Ìpínlẹ̀ Rivers ń gbóná lásìkò tá a wà yìí. Lórí ìròyìn náà ni eléyìí tó wà, gómìnà Fubara náà ni ó ti yan àwọn alága fúngbà díẹ̀ fáwọn ìjọba ìbílẹ̀ tuntun 23 níye, àwọn tí yóò darí àwọn ìjọba ìbílẹ̀ ọ̀hún, àwọn alága fìdíhẹ́ tí wọ́n á fi yan àwọn alága tuntun. Ìwé ìròyìn Daily Post náà ni ó kọ ìròyìn jáde.
Lójú ìròyìn Daily Post bákan náà, lórí ẹ̀sùn gbígba àwọn Boko Haram, ẹ mú Kwankwaso, ẹgbẹ́ òṣèlú APC tìpínlẹ̀ Kano òun ni ó fi léde.
Lójú ìwé ìròyìn Politics Nigeria, má dán wò nítorí pé yóò ba ìṣàkóso rẹ̀ jẹ́. Ta ló sọ bẹ́ẹ̀? Galadima náà ni ó ṣèkìlọ̀ fún ààrẹ Tinubu o pé kí ó má dá sí ọ̀rọ̀ rògbòdìyàn lẹ́ka ìṣàkóso ní ìpínlẹ̀ Kano. Lórí ọ̀rọ̀ òṣèlú ní ìpínlẹ̀ ọ̀hún ọ̀nà ni Buba Galadima, ẹni tó jẹ́ èèkàn nínú ẹgbẹ́ òṣèlú ní Nigeria People's Party yẹ NNPP náà ni ó fi pàrọwà bẹ́ẹ̀ sí ìjọba àpapọ̀ àti ààrẹ Bọ́lá Tinubu.
Lójú ìròyìn Vanguard, lórí àrùn onígbáméjì èyí tí ó gbòde, ìpínlẹ̀ Èkó ti ní ìdánilójú lórí ètò tó péye àti àmójútó ní gbogbo iléèwé. Ẹ̀ tẹ́ bá gbàgbé, lánàá òde yìí ní ìbẹ̀rùbojo bẹ́ sílẹ̀ wípé àwọn ọmọ iléèwé ti fẹ́ wọlé báyìí o, kí wọ́n má ṣe ṣe àgbákò àrùn onígbáméjì. Ní báyìí ni wọ́n tuntun fi ìdánilójú lẹ̀ wípé ìpínlẹ̀ Èkó ti ṣe àwọn nǹkan tó tọ́ àti tó yẹ fún gbogbo àwọn ọmọ iléèwé.
Lójú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn wà. Bí kan ti rí lẹ́ka ètò ọrọ̀ ajé, gbogbo ìnira lè tún wáyé látàrí ìdágẹ́gẹ́ ètò ọrọ̀ ajé náà ni ó ń fún wa lọ́rùn àwọn okòwò kéékèèké ní ẹkùn gúúsù ìlà oòrùn. Àwọn náà ni wọ́n pariwo síta bẹ́ẹ̀ fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí.
Lójú ìròyìn Punch, awakọ̀ kan ló gbá ènìyàn méjì ò tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ wọ́n gbẹ̀mí mì ní òpópónà márosẹ̀ Èkó sí ìlú Ìbàdàn.
Lójú ìwé ìròyìn Punch, àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn àti ìjọba ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ ní fásitì ti ìpínlẹ̀ Ondo náà ni wọ́n ti pè fún ìwádìí tó jinlẹ̀ o lórí ikú akẹ́kọ̀ọ́bìnrin èyí tó wáyé ní ilé ẹ̀kọ́ ọ̀hún.
Lójú ìròyìn Naija News tó kẹ́yìn lọ́wọ́ mi, àwọn báńdíìtì ṣekú pa ènìyàn mẹ́fà nínú ìkọlù èyí tó wáyé nípínlẹ̀ Kaduna.
Lójú ìwé ìròyìn Politics Nigeria, Ààrẹ ilé aṣòfin àgbà tẹ́lẹ̀ rí ní orílẹ̀-èdè yìí, Yuni Bukola Saraki náà ni ó ti pàdánù ìyá rẹ̀. Nínú ìwé ìròyìn Leadership, àwọn ènìyàn ìlú Ìbàdàn náà ni ó lè gbadé lórí Olúbàdàn, kì í ṣe Mákindé. Ta ló sọ bẹ́ẹ̀? Ládọjà náà ni ó fi ọ̀rọ̀ léde, ìyẹn gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ náà, Rashidi Ládọjà, lójú ìwé ìròyìn Daily Post. Lórí ètò ẹ̀kọ́, máa kojú ìwà àjẹbánu lẹ́yìn tí bẹ̀ lẹ́ka ètò ẹ̀kọ́ ní ìpínlẹ̀ Benue, gómìnà Alia Hyacinth Alia ọ̀nà ni ó sọ ọ̀rọ̀ náà jáde nínú ìwé ìròyìn Leadership. Ìjọba ìpínlẹ̀ Kwara, Emir tìlú Ìlọrin àti àwọn yòókù náà ni wọ́n ti kẹ́dùn pẹ̀lú Sàràkí o lórí ikú màmá rẹ̀. Lójú ìwé ìròyìn Daily Post, gómìnà Otu ti ìpínlẹ̀ Cross River náà ni ó ti gùn lé iṣẹ́ àkànṣe àwọn òpópónà tí wọ́n kọ́ pàtì láti bí 30 ọdún sẹ́yìn ní ìpínlẹ̀ náà. Ẹ̀yẹ́rẹ́ àwọn ìròyìn àti àwọn tó kù náà ni a ó jọ máa jíròrò lé lórí pẹ̀lú àlejò wa nígbà tí a bá padà dé. Ẹ má yí kúrò níbẹ̀, ètò yín, ètò wa, Ǹjẹ́ Ti Gbọ́ ń tẹ̀síwájú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjá balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi sọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ó lékenkà.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjá balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi sọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ó lékenkà.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjá balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi sọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ó lékenkà.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjá balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi sọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ó lékenkà.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjá balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi sọmọ alára lóore. Agogo 11 àárọ̀.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Orí ètò yìí, ètò Ǹjẹ́ Ti Gbọ́ náà ni a ṣì wà. Ẹni báyìí, àsìkò ti tó fún wa láti darapọ̀ mọ́ àlejò wa lẹ́yìn tí a ó jọ máa fọ̀rọ̀ jomi tó rọrọ̀ lórí àwọn kókó èyí tó ṣúyọ láwọn ojú ìwé ìròyìn ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Àlejò wa ti wà níkàlẹ̀, orúkọ wọn náà ni arákùnrin Adéníyì Moses. Wọ́n jẹ́ onímọ̀ nípa ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé àti ètò òṣèlú. Àwọn náà sì ni a ó jọ máa yànnàná àwọn kókó léyìí tí ó jẹyọ ní òwúrọ̀ tòní. Ọ̀gbẹ́ni Adéníyì Moses, ẹ ti wà lórí afẹ́fẹ́, ẹ bá wa kí àwọn aráalé.
Ẹ káàárọ̀ gbogbo Nàìjíríà. Ṣé àjírí bí ní àlàáfíà ní gbogbo wa wà? A túbọ̀ máa ra rí ìtajé ṣe o.
Àmín, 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 àmín. Ẹ̀ pọ̀, pàápàá jùlọ lásìkò tá a wà yìí. Bẹ́ẹ̀ ni, lórí ìdágẹ́gẹ́ ètò ọrọ̀ ajé èyí tí ó ń wáyé lásìkò yìí, ṣé ká kọ́kọ́ ti ibi pẹlẹbẹ mọ́ọ̀lẹ̀ jẹ? Bẹ́ẹ̀ ni.
Àbí ká mú láti.
Àbí ká mú láti òkèèrè? Ẹ jẹ́ ká kọ́kọ́ ti ibi pẹlẹbẹ mọ́ọ̀lẹ̀ jẹ lórí ìdágẹ́gẹ́ ètò ọrọ̀ ajé èyí tí olóyìnbó pè ní economic meltdown, eléyìí tó ń wáyé lásìkò tí a wà yìí, pàápàá jùlọ léyìí tí ó jẹ́ pé àjọ aṣèwádìí yẹ NBS wọ́n kéde rẹ̀ pé bíi ìdá 61, yẹ 61%, ní iye tí ọ̀wọ́n gógó tí ó jẹ́ lórí owó oúnjẹ láàrin ọdún kan. Èyí tí mú kí ọ̀pọ̀ aráàlú kí kọ́ máa rí ọwọ́ fi sẹ́nu mọ́. Gẹ́gẹ́ bí onímọ̀ lórí ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé lápá kan, ẹ tún jẹ́ onímọ̀ nípa ọ̀rọ̀ òṣèlú, àwọn ìgbésẹ̀ wo lẹ lérò pé ìjọba orílẹ̀-èdè yìí pé wọ́n lè gbé láti mú àdínkù bá ìnira tí ọ̀pọ̀ aráàlú ń kojú lórí ọ̀rọ̀ yìí?
Ẹ ṣe, ẹ ṣe olótù. Ṣé rí, tá a bá wo gbogbo àwọn nǹkan tó rọ̀gbà yí gbogbo àwọn nǹkan tí à ń kojú rí ní orílẹ̀-èdè wa lákòókò yìí, ọ̀pọ̀ ẹ̀ ní a lè pè ní àtọwọ́dá ló pọ̀ jù nínú ẹ̀. Ẹ jẹ́ ká gbàgbé nípa àwọn nǹkan míì tó máa ń wọ irú bí ọlọ́tí máa ń sọ pé COVID ló fa gbogbo àwọn wàhálà wọ̀nyí. Bọ́ kí làwa ti ń ṣe? Àwa nìkan kọ́ lórílẹ̀‐èdè tó kópa nígbà tí COVID. Àwọn orílẹ̀-èdè tó jẹ́ pé wọ́n ní wàhálà gan, tó jẹ́ pé àwọn ní ìlú yìí ní àwọn kìíní ti ló rọ̀ kù, ló pọ̀ jù lọ́dọ̀ wọn. By now, àwọn kan ti wọ́n ti kọjá, wọ́n padà sẹ́yìn ní pé àwọn ní wàhálà nígbà COVID, àwọn ní wàhálà nígbà tí àwọn àrùn yẹn. So ẹ jẹ́ ká wo gbogbo àwọn nǹkan tí mo ní àwa ní àtọwọ́dá ló pọ̀ jù nínú ẹ̀. Irú ẹ̀ ní ọkọ̀ aircraft tí bàbá fẹ́ rà. Mo rí àwọn àwàdà kan tí àwọn èèyàn wọ́n fi ń ṣe tó ń ṣe Ayélujára.
Ìbéèrè tí ẹ̀ ṣì ń bọ̀ lórí ìyẹn náà. Ìbéèrè tí ẹ̀ ṣì ń bọ̀ lórí ìyẹn náà, ẹ kọ́kọ́ bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká kọ́kọ́ sọ̀rọ̀ nípa ti ọ̀rọ̀ ìnira tó pọ̀ ń kojú lórí ọrọ̀ ajé àti pàápàá jùlọ lórí àti rí oúnjẹ fi sẹ́nu.
Òun náà ni mo ń sọ. Tí èèyàn bá ti mọ priority ẹ̀, èèyàn máa mọ ibi tí ó fẹ́ fi solution sí àbí ó fẹ́ fi solve àwọn wàhálà tó wà nílẹ̀. But lọ́wọ́ tá a wà ní lórílẹ̀ wa, a ò tí ì mọ. Àwọn ará ìlú mọ nǹkan tó jẹ́ priority wa o. Àwọn tó jẹ́ bí ará ìlú, a mọ nǹkan tí ṣẹ́rí nínú ní gbogbo orílẹ̀ káàkiri àgbáyé tí oúnjẹ Àti ọ̀rọ̀ oúnjẹ tó bá ti kúrò, wọ́n ní bí Yorùbá ṣe máa ń sọ, tó oúnjẹ bá kúrò nínú ọ̀rọ̀ èèyàn, Nínú ìṣẹ́, ìṣẹ́ bùṣe.
nínú ìṣẹ́, ìṣẹ́ bùṣe.
But lọ́wọ́ tá a wà yìí lórílẹ̀‐èdè wa, ọ̀pọ̀lọpọ̀ nǹkan la lè sọ wípé ó ń fa àwọn nǹkan wọ̀nyí, bíi gẹ́gẹ́ bí àwọn tí ò jẹ́ káwọn èèyàn dáko. Kí ni àwọn ìgbésẹ̀ tí ìjọba ti gbé láti dẹ́kun àwọn kìíní? Ìjọba ń gbìyànjú àmọ̀ yẹn náà, but ṣé àwọn ìyànjú yìí sókún tó so ó dáńgíá tó láti to complete the whole process of all this insecurity and banditry? So tá a tó wá wò, a tó wá wo àwọn economic factor, à ń pariwo lọ́rọ̀ ọ̀rọ̀ exchange rate. Ẹni tó lọ ra ọjà ní inú oko náà á sọ pé òun náà, exchange rate tó náà fi ń ta ọjà, ó máa fi lé lórí. Gbogbo àwọn kinní wọ̀nyí ló ń fa ọ̀rọ̀ àwọn gbogbo àwọn statistics tí NBA, NBC release jáde, NBS release jáde. So tá a bá lè wò ó, ọ̀rọ̀ tá à ń fi owó tá a ń ná lórí òru wa ti pọ̀ ju kí ará ìlú má ní ìjìyà ẹ̀, ká má jìyà ẹ̀. Owó tí a ń fi sínú òṣèlú wa, tí a bá rí ẹ̀jẹ̀ padà sí ọ̀rọ̀ economy wa, well, Nigeria will be one of the best country that anybody can come into, because owó tá a ti ná lórí òṣèlú ó tó ń bọ̀ ń sìn báyìí, ìyàlẹ́nu ló máa jẹ́ fún wa wípé òṣèlú 2027 tó tún ń bọ̀ ń sìn, àwọn kan ti ń tọ́jú owó ẹ̀ pamọ́, tó jẹ́ wípé ará ìlú ń jìyà, wọ́n ń jìyà, oúnjẹ ò sí, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ń ṣẹlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ni ò sí fáwọn ọ̀dọ́ àti àwọn èèyàn. Àwọn kan ń tọ́jú owó pamọ́ fún ìdìbò tó ń bọ̀ lọ́nà. Wọ́n ti ń palẹ̀, wọ́n ti ń ṣètò ẹ̀ kalẹ̀, just like who fails to plan plans to fail ọ̀rọ̀ wọn. But wọ́n tí wọ́n pé tí ìlú bá dáa,
Ẹ ṣe.
Gbogbo èmi ní òṣèlú àti èmi ní ìdìbò, gbogbo á lọ ní ìrọ̀wọ́ rọrùn. Owó kò ní nídìí pé ẹ ná owó ní ìnákùná nígbà fẹ́ fi pé kẹ́ fi dìbò. Àìṣe iṣẹ́ tó yẹ ká ṣe déédéé la fi máa ń ná àwọn adúrú owó yẹn lórí ìdìbò wa. Àwọn nǹkan wọ̀nyí ló ń fa kò sí orílẹ̀-èdè tó fi adúrú owó yẹn ṣe ìdìbò tí ò ní ní ìjìyà ẹ̀. Ẹ jẹ́ ká wo inú bí mi ò fi ṣe pé bí a mo fẹ́ wàásù o, but ẹ bá rí ìmọ̀ ẹ̀fọ́ gbà fún ọ̀pọ̀ ṣe mọ̀ pé ìyẹn ló gba orílẹ̀-èdè Egypt nígbà yẹn. Kí ni àwọn àní àjẹsẹ́kù táwọn àti ń ṣe? But àwọn àjẹsẹ́kù wa, ibo ló ń wọlé lọ sí? Ibo ni àwọn kinní wọ̀nyí wọlé? Kí ni à ń fi àwọn kinní wọ̀nyí, kí la ń fi ń ṣe?
Ẹ ṣe.
Òun ni ọ̀rọ̀ ló òun lọ̀rọ̀ lórí àwọn economic statistics tó ń àti ọ̀rọ̀ ìlú wa.
Ẹ ní ṣókí, Yẹn ni pé iná àpàtà ná lórí ètò òṣèlú olómú kí ó kún ara ohun tí
Gbogbo àwọn kinní wọ̀nyí.
Ó kún ara.
Ọ̀wọ́n gógó tó dé lórí oúnjẹ lórílẹ̀‐èdè yìí.
Ó kọjá àpà. Torúkọ míì bá wà tó ju àpà lọ, ó kọjá ẹ̀.
Ẹ ṣeun, adúpẹ́. Ẹ lórí ọ̀rọ̀ ọkọ̀ òfurufú fún ààrẹ àti igbákejì ààrẹ léyìí tí iléeṣẹ́ ààrẹ tí wọ́n kéde pé àwọn ń gbèrò, ó sì ti fa ọ̀pọ̀lọpọ̀ awuyewuye, ó ti jẹ́ kó ọ̀pọ̀lọpọ̀ awuyewuye kó ṣúyọ, pàápàá jùlọ lójú òpó ayélujára. Kí ni èrò yín lórí ọ̀rọ̀ náà? Gẹ́gẹ́ bí ọ̀pọ̀ aráàlú wọ́n ti ń sọ, kódà àwọn ẹgbẹ́ òṣèlú alátakò, wọ́n wí pé ìwà ìbìkítà ló jẹ́ ní ọ̀dọ̀ ìjọba láti máa ní lọ́kàn páwọn ó ra ọkọ̀ òfurufú fún ààrẹ àti igbákejì ẹ̀ ní àsìkò tá a wà yìí, tó jẹ́ pé ọ̀pọ̀ ní òróró fi oúnjẹ sẹ́nu mọ́. Àmọ́ ká má gbàgbé pé Wọ́n ní pé ìrìnàjò tó ààrẹ rìn lọ sórílẹ̀-èdè South Africa láti kópa nínú ètò ìbúra wọlé fún ààrẹ Ramaphosa, ó ní ààrẹ ò lè lo àwọn ọkọ̀ òfurufú tilẹ̀ yìí, dípò èyí ààrẹ lo ọkọ̀ òfurufú aládàáni. Kí ni èrò yín lórí ọ̀rọ̀ náà?
Ṣe rí, ìjọba tí ò bá ti wà sensitive sí nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú, nǹkan báyìí náà ló máa ń fi àyè kalẹ̀ fún. Èmi máa opinion tèmi lèmi máa sọ lórí ẹ̀ sí, kì í ṣe wípé bóyá opinion ilé-iṣẹ́ yín àbí ilé-iṣẹ́ kìíní. Ṣe rí, morally speaking, ìjọba tí ò bá ti ní ẹ̀dùn ọkàn ìlú lọ́kàn lọ́wọ́ tá à ń wà yìí, àwọn ìṣòro wa ó pọ̀ ju pé ọkọ̀ bàálù ni ó kàn wá kù. A ní àwọn orílẹ̀-èdè tó jẹ́ wípé ìjọba wọn gan wọn ò ní àwọn fleet of cars. Kì í ṣe àwọn mọ́tò là ń sọ ya, àwọn mọ́tò kan tiẹ̀ ti wà tó jẹ́ pé wọ́n fleet of cars ẹ̀ odidi president ẹ̀ rí bí almost like bí mọ́tò ẹ bá rí àwọn mọ́tò tó máa sòrò bọ̀ kí èèyàn kan ló ń lọ nítorí Ọlọ́run, ẹgbẹ̀rún àbí over 100 of cars will be driving in convoy just a sitting president, fine. But ẹ bá dé àwọn ìlú àwọn àgbọn tó jẹ́ pé wọ́n mú ọ̀rọ̀ ará ìlú wọn lẹ́kùnkùn àní òkúndùn, orílẹ̀-èdè president wọn tó bá wọnú supermarket tó fẹ́ rajà, òun náà máa tò ní, ó máa sọ pé tóun bá fi lè kú lórí ìlà, wọ́n lè mú òun. Àwọn orílẹ̀-èdè kan wà bẹ́ẹ̀. Bó ṣe rí lọ́dọ̀ àti ẹ̀gbá yìí pé lọ́dọ̀ wa, ìjọba ni Ọlọ́run, lẹ́yìn Ọlọ́run àwọn ìjọba wa náà ló tún kàn. But ẹ jẹ́ ká máa ṣe nǹkan, ká ṣe nǹkan ní ká wo ibi tó ń para ìlú. A ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ nípa ọrọ̀ ajé tán nísìn, ìnà àpà, mo lè sọ̀rọ̀ nípa bí a ṣe ń ná owó ní ìná àpà tó jẹ́ wípé kò sí, at the end of the day, ìgbèsè ni. Ó lè yà yín lẹ́nu wípé wọ́n á tún fẹ́ lọ yá owó tán fẹ́ fi lọ ra mọ́tò yẹn nísìn, àtọ́ fẹ́ fi lọ ra ọkọ̀ bàálù. Wọ́n máa tún lọ, wọ́n á sọ fún yín pé àwọn tún lọ yá owó tán tún fẹ́ lọ yá yẹn ń sìn. Àwọn tó máa yá wọn, wọ́n á gba èrè lórí ẹ̀. Orílẹ̀-èdè wa á tún ní á jẹ gbèsè, á tún máa san gbèsè yẹn. Tá a bá tún san gbèsè yẹn, ará ìlú náà ló tún máa fara kó, àwọn náà ló tún máa jìyà ẹ̀. So àwọn ìjọba wa nílò láti ní ẹ̀rí ọkàn, wọ́n nílò láti ní they need sympathy and empathy to govern. And ìdí ló dé fà á ni wípé àwọn tó máa ń rọ̀gbà yí àwọn èèyàn yíká, àwọn àtẹnu, àwọn tí ó máa sọ fún ọ̀gá ìlú dáa, meanwhile ìlú ò dáa. Ọ̀gá ẹ̀ ń ṣe dáadáa, àwọn a máa ń pè wọ́n ní praise singer. Tó bá wù, tó bá ẹni tó bá wà nípò, tó bá mọ̀ wípé òun fẹ́ dìídì ṣe ti àwọn ará ìlú, kó fi gbogbo agbára ẹ̀ kó fi kalẹ̀. Mo fẹ́ dárúkọ àpẹẹrẹ gómìnà kan nígbà kan lẹ́kọ̀ọ́. Nǹkan tí gómìnà yẹn máa ń ṣe ni wípé ó máa wọ á disguise lálẹ́, á lọ sáàrin ìlú, á wo àwọn bí ìlú ṣe ń lọ. Ìjọ kan wá ó wọ taxi, wá gbé taxi, ó wá béèrè lọ́wọ́ taxi yẹn wípé, "Ah, bóò ni gómìnà wa ṣe ń ṣe? Bóò ni gómìnà wa, bóò ló ṣe ń tukọ̀ ìpínlẹ̀ yẹn?" Wá ń sọ òbí náà tiẹ̀, ó sọ fún ó gbọ́ pẹ̀lú etí ara ẹ̀. Kì í ṣe èyí tí àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ máa ń fún àwọn ọ̀gá wa, àwọn àbí àwọn olóṣèlú wa. Wọn ò ń sòótọ́ ọ̀rọ̀ fún àwọn olóṣèlú. Tó bá ń sòótọ́ ọ̀rọ̀, àwọn náà rí o, but.
Èyí tó tì síwájú wọn tó fẹ́ kán rí ni rí.
Ẹ ṣé, àdúpẹ́.
Àwọn nǹkan wọ̀nyí ló yẹ kí wọ́n nílò láti mú. Èyí kọ́ ọkọ̀ bàálù nǹkan ló kàn wá kù. Ìṣòro wa pọ̀ ju ọkọ̀ bàálù lọ.
Ẹ ṣé.
So àlejò wa,
Ẹ jẹ́ á dókè lọ nígbà tí a bá padà dé. Bẹ́ẹ̀ ni, àwọn aráalé ẹ ó máa láǹfààní láti máa pè wọlé pẹ̀lú bí àlejò wa bí ó tún ṣe máa tẹ̀síwájú nínú ìjíròrò tí à ń ṣe yìí. Ẹ má yí kúrò níbẹ̀, à ń lọ, à ń bọ̀, àti dé.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjá balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi sọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ó lékenkà.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjá balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi sọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ó lékenkà.
Kaftan Television Yorùbá.
So ẹ káàbọ̀ padà sórí ètò yín, ètò wa, Ǹjẹ́ Ti Gbọ́. Mo dúpẹ́ gidi gan lọ́wọ́ àlejò wa nítorí ó jẹ́ kí inú àwọn èèyàn gan dùn, inú àwọn aráalé gan dùn pé ọ̀rọ̀ ni àlejò wa sọ. Ẹ ní báyìí abala ti ṣí sílẹ̀ kí èèyàn máa pè wọlé ká fi ọ̀rọ̀ jómi tó rọrọ̀. Ẹ àlejò wa tó wà níkàlẹ̀, ẹ mo fẹ́ béèrè lọ́wọ́ yín ìbéèrè àkọ́kọ́ tí wọ́n béèrè nípa ọ̀rọ̀ ajé èyí tí ó mẹ́ẹ̀. Ẹ sọ ìdáhùn kan yàtọ̀ sí pé àwọn òṣèlú wa wọ́n ń ṣe owó wa mákùmákùn, ẹ àwọn olóṣèlú. Ìkan tẹ́ tí wàá dáhùn ẹni wípé kí wọ́n mú iṣẹ́ àgbẹ̀, kí àwọn ènìyàn máa lọ sí.
Ẹ jẹ́ àkọ́kọ́ gbé pé ká gbọ́ kan táwọn ilé fẹ́ sọ. Ẹ̀lọ́, ẹ káàárọ̀, ètò àlórí ètò. Ẹ bá wa dárúkọ yín àti bẹ́ẹ̀ tí ń pè.
Ní alàgbà ní Olúwapọ̀ láti pọ̀ sí.
Ẹ káàbọ̀ sórí ètò.
Lẹ́yìn tí wọ́n máa gbé fáyì Ọlọ́run àgbàdo àti ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n ẹ̀ ọgbọ́n ẹ̀ ló jókòó mọ́ lọ́wọ́.
Àmín.
Lẹ́rí ọ̀rọ̀ ló kọ̀rọ̀ wọ́n bá ọ̀rọ̀ tó sọ yẹn, ọ̀rọ̀ ńlá ló sọ yẹn. Ọjọ́ ọ̀dà tó fẹ́ dàbí Jésù láéláé tó kó ọjọ́ ni. Lóyún bí àná bí ọjọ́ ni. Ó bá lè dá ìlú ọba díẹ̀ kájọ ní pàtó pé àti ọ̀tá bí. Ẹni ẹ̀rọ tó sọ ìpè ìlú kọ́ àti lànà. Ẹ wo báyìí sọ̀rọ̀ yìí báyìí náà, wọ́n yẹ kí náà pàwọn yẹn lọ́la. Ẹ wo ajẹ́ lórí ló ṣe káàkiri. Ẹ wo àtọ́ àwọn tó mú àwọn ìbákú, àwọn igbó, àwọn bọ́ ìsọ̀ ti dàgbà. Àwọn ọmọbìnrin àti ìjọ lóṣù káàkiri ìpele. Tó bá ìjọ ìjọ ìbá kú náà wájú ìwà. Ọ̀rọ̀ lọ́wọ́ wá. Wáyé wáyé tó kún ọ̀wá náà wà náà fi wà. Ọ̀rọ̀ lọ́wọ́ wá. Níbo là ń lọ? Jẹ́ àwọn ìjọba ti wà ló báyìí. Àwọn iṣẹ́ pàtàkì ìdìbò ìjọba ẹ̀ lè rí wọn mọ́. Àwọn gómìnà ìdìbò fún ẹ̀ lè rí wọn mọ́. Ohun tó ń sọ pé gómìnà kan ní ìlẹ́kọ̀ọ́ yẹn tó lórí ìlẹ́kọ̀ọ́ yẹn ní ọ̀pọ̀lọpọ̀ gómìnà láti rí. Òótọ́ ló sọ o. It's true, òótọ́ ló sọ. Gbàyè Kúndà Mohammed 970 ó fẹsẹ̀ láti ojú ẹlẹ́gbà wá sí láti báàkì láti lè fẹ̀lẹ́ fẹsẹ̀ wá sí ojú ẹlẹ́gbà 970. Àwọn ẹ̀yà wáyé nígbà ẹ̀ lọ́wọ́ tó wọn dàgbó kí táwọn náà lè wà bá bá ń ta kíkà àdẹ̀rẹ̀ àlọ́mọdájì àwọn ìdí àgbẹ̀ láti lọ́wọ́ dídì lójú Áfíríkà kí àwọn ṣe ń bẹ̀ àlọ́ wa ń bẹ̀ kí àtúlẹ̀ tó wà ní. Bẹ́ẹ̀ni kápẹ́ àmójúpẹ́ lọ́wọ́ ìlú wa ẹ̀jẹ̀ tí àyè lọ́wọ́ púpọ̀ náà orí ilé iṣẹ́ yóò ti jábọ́ ẹ máa tó kiri ó sì máa kó kó ṣe lọ ọdún báyìí. God bless you just thank you.
Ẹ ṣé, àdúpẹ́.
Ẹ ṣé gan.
Ẹ ṣeun.
Ọ̀rọ̀ náà la tún gbọ́ yẹn.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n tún mẹ́nu bà ọ̀rọ̀ ebi èyí tí ó gbòde kan. So àlejò wa sọ wípé ká mú iṣẹ́ àgbẹ̀, ká mú lọ́kùnkúndùn, wípé ká máa lọ sí lórí ọ̀rọ̀ bandit yẹn ni èmi fẹ́ fi, torí àwọn èèyàn ń ṣiṣẹ́ yẹn, wọ́n ń ṣiṣẹ́ àgbẹ̀, kò sẹ́ni tó fẹ́ kí ebi pa wọn. Wọ́n ń ṣiṣẹ́ àgbẹ̀, àwọn ọmọ orílẹ̀-èdè ń ṣiṣẹ́ àgbẹ̀, wọ́n ń tiraka láti kó gbogbo ọ̀rọ̀ oúnjẹ kọ́kọ́ jọ, ṣùgbọ́n àwọn agbésùmọ̀mí ní àwọn bandits lóríṣiríṣi lọ́kànjọ̀kan lójoojúmọ́ èyí tí wọ́n ń ṣọṣẹ́ káàkiri àwọn ìgbèríko kọ̀ọ̀kan lórílẹ̀‐èdè wa. Kí lẹ̀yin lérò pé ìjọba àpapọ̀ lè ṣe láti lè dẹ́kun gbogbo àwọn ọ̀rọ̀ agbésùmọ̀mí èyí tó ń lọ káàkiri orílẹ̀‐èdè wa Nàìjíríà?
Ẹ ṣe, atọ́kùn wa.
Yes, sir.
Ṣe rí ọ̀rọ̀ tá ń pè lórí bandit, tá bá wo ìpínlẹ̀, mo sọ ọ̀rọ̀ kan nípa adúrú owó tá a ná sí òṣèlú wa. Ara ìbẹ̀rẹ̀ ẹ̀ náà ni àwọn banditry àtàwọn kidnapping, because tẹ́lẹ̀ ní tá a bá fẹ́ ṣe ìwádìí dé kúnlẹ̀kúnlẹ̀, àwọn tá a wí wọ̀nyí, wọ́n láwọn bàbá ìsàlẹ̀, wọ́n láwọn ní ìgbẹ́jọ́ tó yẹ wípé àwọn gan kó tó di wípé agbófinró àbí kíní dé ọ̀dọ̀ wọn, wọ́n ti ní intel, wọ́n ti ní information wọ́n fi máa fi sá kúrò ńbẹ̀. So ọ̀rọ̀ òṣèlú náà ni àwọn náà ló, òṣèlú náà ló máa, òṣèlú ló gbé wá, àwọn náà ló tún máa gbé kúrò. Is a political situation that needs a political solution. So nígbà táwọn kò sí bí àwọn ará ìlú ṣe wà yẹn àti ra ìbọn àbí àti ra àdá àti àwọn nǹkan ìjà olóró tó ń lò, owó kan ló ibì kan lówó yẹn ti ń jáde. So ẹni tó bẹ̀rẹ̀ òwò ni lọ̀rọ̀ wọn, èèyàn kan ló dá wọn ní okòwò. Bó ṣe dá wọn lókòwò tán, àwọn náà develop ara wọn, wọ́n wá bẹ̀rẹ̀ sí
Ẹ dákun, ẹ jẹ́ ká tún, ẹ jẹ́ ká gbé pè, ẹ jẹ́ gbé pè ara lé. Hello, ẹ káàárọ̀, tí wà lórí ètò.
Káàárọ̀.
Yes sir.
Ẹ kú iṣẹ́ o.
Ẹ ṣé, àdúpẹ́.
Yes sir, ẹ káàárọ̀.
Adéwálé ló ń pè láti
Ẹ káàbọ̀ sir.
Mo kí àlejò wa, mo sì kí ẹ̀yin tí ẹ̀ ń ṣiṣẹ́ ní ilé iṣẹ́ Kaftan náà.
Ẹ ṣé, àdúpẹ́.
Ṣé.
Àwọn dókítà àti kejì wọn kọ́ o?
Gbogbo wọn wà sir.
Àlàáfíà ni wọ́n wà.
Ọlọ́run ṣeun, àfi àlejò wa púpọ̀. Nǹkan tí mi kàn fẹ́ dá sínú ọ̀rọ̀ yẹn ni pé ṣe rí tí ìjọba ra bàálù kọ́ ni kò kọ́ ní ìṣòro wa. Tẹ bá rí lórí ọ̀rọ̀ bàálù, kò ṣeé tètè rí nǹkan tó ṣẹlẹ̀ ní Malawi, Ọlọ́run ní jó ṣẹlẹ̀ sí wa. Nǹkan tó ṣẹlẹ̀ ní Iran, Ọlọ́run ní jó ṣẹlẹ̀ sí wa. Ṣe rí ọ̀rọ̀ ìrìn àjò lórí òfurufú, kò ṣeé dọ́gbọ́n sí. Níbi tí a bá ń sọ pé economy, a lot of ways láti fi ṣí most especially àwa individual, àwa tá a jẹ́ èèyàn ara wa náà. Ẹ̀rí tá a bá ti ní àǹfààní láti dọ́dọ̀ ìjọba, bá a ṣe kó jẹ la máa ń wá. Ṣẹ̀dẹ̀ rí politics tó ń ṣe láyé òde òní, ó yàtọ̀ sí àwọn bàbá wa Awólọ́wọ̀ o. Gbogbo àwọn ọ̀dọ́ ń sìn, many of them ní wọ́n ṣiṣẹ́ mọ́ wọn, tó jẹ́ pé politician ni wọ́n, wọ́n kàn ń gbowó oṣù láì ṣiṣẹ́ ni o. Ṣe rí gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn ló yẹ kí á dìde, àwọn ọ̀dọ́ ká túnṣe. Àwọn ọ̀dọ́ tí ò ní iṣẹ́, most of the employment tó ń ná fún wọn, wọ́n ń join politics, kò síṣẹ́ tí wọ́n ń ṣe. Tẹ bá rí gbogbo àwọn area yẹn, even sef gan, àwọn àgbẹ̀ tó ń ná fún lówó, owó òdọ́dọ̀ àwọn àgbẹ̀, àwọn tó ń dagbádá bolẹ̀ ni wọ́n ń gbowó sápò. Tí kìíní yẹn tá a bá tún ṣe, tá a bá rí pé system government tá ń lò yóò lè pé wa, ẹ jẹ́ á padà sípìlẹ̀, kí ìjọba dé grassroots, local government autonomy, kí local government máa gather àwọn ọ̀dọ́, kó máa introduce wọn síṣẹ́, kí focus máa wà lórí Àbújá, Àbújá nìkan, Àbújá, Àbújá nìkan òun ni òṣìṣẹ́ kí Nàìjíríà get it right. Tí local government bá ní empowerment, àwọn tí ó ṣiṣẹ́ àgbẹ̀, àwọn tí ó ṣiṣẹ́ ọwọ́, tó jẹ́ pé direct from the federal government ní local government ń gba owó tó fi empower àwọn ọ̀dọ́.
Ẹ rí i pé gbogbo wàhálà yà lọ. System of government wa ti corrupt, we need to change it. Kí wọ́n ṣe restructure, everything wà from grassroots. Ibi tí Nàìjíríà ti lè tẹ́rí, à ń continue láti máa rojọ́ náà ni o. Ẹ mọ̀ gbàdá ti wà nínú ẹjọ́ lórí ọ̀rọ̀ security. Tí security ò bá bẹ̀rẹ̀ láti grassroots, kò lè sọ sí. Ẹ wo Sókótó, ẹ wò bá àwọn kan ṣe ń dìde tó ń da ara wọn láàmú. Tó bá yẹ pé local government ẹ̀ policing wà, wọ́n á dára wọn mọ̀ náà. Gbogbo ilé eléyìí káyọ̀tì kò nínú ẹjọ́ Nàìjíríà ti pọ̀ jù, kọ́ ló ń ṣàánú wa. Ọ̀rọ̀ mi jù bẹ́ẹ̀ lọ, ẹ ṣé.
Ẹ ṣé.
Ẹ ṣé gan-an ni.
A dúpẹ́ lórí àwọn ọ̀rọ̀ tí a ti ń bá bọ̀ lẹ́ẹ̀kan. Àlejò wa, ẹ lè tẹ̀síwájú nígbà tí a tún retí ìpè ara lé. Hello.
So bí mo ṣe ń sọ lọ lórí ọ̀rọ̀ banditry àti àwọn kidnapping, èèyàn lè gégi lókè tó wá rò wípé igi yẹn ò tún ní wù padà. A gbọ́dọ̀ gé láti gbòǹgbò tí gbòǹgbò. Ọ̀nà tá a fi lè gé láti gbòǹgbò ní ká dẹ́kun ọ̀pọ̀lọpọ̀ owó tá à ń kó sínú òṣèlú wa. Until tá a bá tó rí wípé service is not about going in for a selfish interest, it's about being serving for a selfless reason. Ìwọ tó bá fẹ́ wá serve bàbá orílẹ̀-èdè bàbá ẹ̀, kí ni ipa tó ti ní àyíká ẹ̀ láti from your grassroots to your local government to your constituency to your senatorial district? What has been the impact? What about the impact? Iṣẹ́ wo gan ló ń ṣe kó tó dábàá lọ sí ìlú?
Òótọ́.
You must have been an established successful business person or successful public person. Kì í ṣe wípé mo ṣàdédé bẹ̀rẹ̀ òṣèlú, láàrin ìṣẹ́jú mi, láàrin oṣù kan àbúṣù 3, mo ti di olówó, mo ti di billionaire. Àwọn kan wọ̀nyí kò ní solve àwọn ìṣòro tá a ní, ó máa máa dákun ni, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń bọ̀ lẹ́yìn náà, àwòkọ́ṣe náà máa máa wò. Ah, bọ̀dá kínní báyìí, ìgbà ló di òṣèlú? Mo mọ̀ abẹ́gi ló máa ń jókòó sí mẹ́ẹ̀. Ó lè di òṣèlú, ó ti dolówó. Òṣèlú náà bí èmi náà nìyẹn. Àwọn nǹkan wọ̀nyí la gbọ́dọ̀ wò. Then nípa ọ̀rọ̀ àgbẹ̀ yìí, kí ni àwọn tó ń gbèsè àgbẹ̀ gan náà, àwọn ibi tí kò sí security, àwọn ibi tí security wà, kí ni storage facility ta ní láti máa fi preserve àwọn nǹkan tó ti ẹ̀ ń harvest? Kí ni transportation system tí a nílò láti kó wọn kúrò níbẹ̀ tó máa débi táwọn èèyàn ti fẹ́ rà? Kí ni àwọn nǹkan wọ̀nyí? So a dúpẹ́ wípé ọ̀rọ̀ train, àwọn train àti railway system, wọ́n ti ń gbé padà.
Ẹ ṣé, a dúpẹ́.
So wọ́n tún gbọ́dọ̀ ní láti tẹ̀síwájú lórí ọ̀rọ̀ àwọn transportation system yìí náà.
Ẹ ṣeun, ẹ ṣeun, a dúpẹ́, a dúpẹ́ lọ́pọ̀lọpọ̀.
Ẹ ṣé gan.
A lérò pé nígbà tí a bá tún pè yín pé kẹ́ tún wá darapọ̀ mọ́ wa lórí ètò yìí, ẹ ó dá wa lóhùn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àsìkò wa ti kó wa ní, bẹ́ẹ̀ni, àsìkò wa ti kó wa ní. Ẹ ṣé, a dúpẹ́. Àsìkò wa ti lọ lórí ètò yìí, torí náà a ò ní láǹfààní láti tẹ̀síwájú. A sì láwọn ìbéèrè gan bóyá tálejò bá tún padà wá.
Ó torí ọ̀rọ̀ yìí
Bẹ́ẹ̀ ni, a ó tún bí wọ́n. Bákan náà ni a ò ní láǹfààní láti gbé ìpè ẹ̀yin ará ilé mọ́. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín fún ìfẹ́ tẹ̀mí sí wa lórí ètò Ǹjẹ́ Ti Gbọ́ àti níkànnì Kaftan Television Yorùbá, níbi tí a ti ṣe àfojúsùn ayé tó rẹwà. Títí ìgbà mìíràn tí a ó máa pàdé ní orí ètò yìí àti títí aago 8 òní nígbà tí a ó máa pàdé lórí ìròyìn jákèjádò náà ní èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Adéolúwapọ̀ ọmọ Ògúnníyì ní mò ń dágbére fún yín pé ká tún fire, ayọ̀ àti ìdùnnú pàdé. Ire lójú owó rí o, ire náà ní ojú ayé ò máa rí ní gbogbo ọjọ́ ayé wa. Ẹ máa yáṣẹ́ o.
Tó ó wù ní ká jẹran pẹ́ lẹ́nu, ṣùgbọ́n òǹfà ọ̀fun ò jẹ́ ọ̀rọ̀ ń pé ọ̀rọ̀ ni. Àlejò wa, ẹ ṣé gidi gan, Ọlọ́run á pọ́n yín lé. A sì dúpẹ́ fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀ olólùfẹ́ Kaftan TV Yorùbá, ẹ ṣé fún ìfẹ́ tí ẹ ní sí wa. Orúkọ tèmi kò yí padà, èmi ọmọ yín, olólùfẹ́ yín, Adéṣẹwà Ọ̀ṣọ́. Mo kí yín wípé ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjá balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi ṣọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ah! Ó lékenkà.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjá balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọ̀rọ̀.